Hello everyone, welcome to Toyeen Talks. Happy new month to you. Happy new month to all your loved ones. Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ láyé, àṣeyíṣe àmọ́dún. Olúwa dá gbogbo wa sí. Àmọ́ ọdún tó ń bọ̀ náà, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. My best wishes to every one of you, my friends, my well-wishers, my followers, everyone from Toyeen Talks. Sister TNT Yinka ni mo gbé wá fún yín, ó ga o. Wọ́n jáde láti wá gba bàbá Mohbad nímọ̀ràn ni. Ó dàbí pé wọ́n ti sọ̀rọ̀ àjọsí síbì kan. Táǹtí yẹn sọ pé bóyá wọ́n ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ pé kàn ṣe jẹ́jẹ́. So wọ́n jáde nísìnyí láti wá sọ̀rọ̀ pé àwọn bínú sí wọn gbà kan ò, ṣùgbọ́n ojú wọn ti já nísìn, àwọn ò dẹ̀ bínú sí wọn mọ́. Ọ̀rọ̀ bàbá àbí ẹ̀gbọ́n sí àbúrò làwọn ń ṣe torí mi rò pọ́n tó bí wọn lọ́mọ. Ẹ jẹ́ ká jọ gbọ́ Sister Yinka TNT ní nǹkan tí wọ́n wá bá bàbá Mohbad sọ. Wọ́n láwọn ò fi síbì kankan, àwọn ò sọ pé Wùmí ò dáa, Wùmí dáa, àwọn ò ní bàbá Mohbad ò dáa ọ̀ bàbá Mohbad ò dáa, àwọn ò ní. Ẹ jẹ́ ká jọ gbọ́ Sister Yinka TNT. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bóyá mò ń support anybody, ìṣe pé bóyá mò ń support bàbá Mohbad àbí mo wà against wọn, àbí mò ń support wọn àbí mo wà against wọn mi. Ẹni tí mi ò gbà fún nínú ọ̀rọ̀ yìí, òun ni ìyá Mohbad. Yìí dẹ̀ fi bò pẹ̀lú ẹ̀ náà, mi ì hate ìyá Mohbad, but ìwà tó wù gẹ́gẹ́ bí abiyamọ ni mi ò fẹ́, tó dẹ̀ jẹ́ obìnrin. Àtọ̀ sí yẹn, mi ò ní nǹkan kan against anybody nínú wọn. Àmọ́ bàbá Mohbad, mo wá rán ẹ̀yin ènìyàn létí ni o. Mi ì sọ pé bàbá Mohbad ṣe eré totally o. Mi ní bàbá Mohbad máa ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé nígbà míì tó o bá fi ọgbọ́n rin ìrìn àjò ẹ, àwọn ayé á tàm nǹkan tó ń ṣe wọ́n, àwọn nǹkan míì tó bá ṣe ní wrong time, o lè má rí ẹ̀san tó dáa. Ó rìn àwọn ọ̀rìn kan, ó dẹ̀ ṣe ní very wrong time, but kì í ṣe pé bóyá ó ẹ ẹ kò nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Ọlọ́run má jẹ́ kí àdánwò tó kọjá ẹ̀mí wa kó bá wa. Mo fẹ́ kẹ́yìn èèyàn rántí o, bàbá Mohbad yìí ò kì í ṣèyàn burúkú o. Ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́ pé ọ̀gẹ̀dẹ̀ ẹ̀ lówó kòkóyè. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Ẹ jẹ́ ká mọ̀ pé ibi tí Mohbad lọ, gbogbo wa là ń lọ o. Ọkùnrin tó dáwọ́ ọmọ láti kékeré, ah, ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣí orí yín. Tẹ́ ẹ bá jẹ́, ẹ má jẹ́ kó orí yín burú, ẹ má jẹ́ kí orí ẹ̀yin ọkùnrin gbàbọ̀dè. Ọkùnrin tó dáwọ́ ọmọ láti kékeré lòun nìkan, tó dáwọ́ ọmọ, bá a bá tiẹ̀ ro nǹkan kan mọ́ lára, ó yẹ ká rò ó wípé àsìkò tí àwọn èèyàn, àsìkò tí bàbá Mohbad ń kó àwọn ọmọ yẹn kiri, ó kó fún wọn ní ìgbẹ́jẹ o, ó fún wọn lẹ́kọ̀ọ́ ló jẹ o, àwọn ọmọ yẹn ò máa ṣánkú mọ́ lọ́wọ́. Àsìkò yẹn, ó máa yẹ kó gbájúmọ́ ìgbésí ayé ẹ̀, kó máa kóbìnrin káàkiri, kó máa ṣe mùkàmùkà káàkiri. Ó máa wo àwọn ọmọ yẹn dàgbà. Bó bá tiẹ̀ jẹ́ ọjọ́ kan yìí, ẹ̀ máa rò mọ́ ọmọkùnrin yìí lára mọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣí orí yín kẹ́ ẹ máa kọ́gbọ́n. Mo sọ fún yín pé tó bá dápá, society ò fẹ́ràn yín. Mo sọ fún yín pé tó bá dápá, wáyé yín máa bàjẹ́ ni, wọn ò bá yín gbèrò re. Mo ti sọ fún ẹ̀yin ọkùnrin pé kẹ́ máa kọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ ẹ tún jẹ́ ọkùnrin, ẹ̀rù ọjọ́ kan yìí mọ́ ọkùnrin yìí lára. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Mi ì sọ pé bàbá Mohbad pé gbogbo ẹ̀ ló fi dá o. Mi ì sọ pé bàbá Mohbad gbogbo ẹ̀ ló fi rìn déédéé o. Ìbọ̀ wípé kẹtì àà kẹrù ẹrù àwọn time tó yẹ kó máa jẹ mùkàmùkà, kó máa sáré káàkiri, tó ń kó àwọn ọmọ yẹn mọ́ra, tó kó wọn, tó fi wò wọ́n dàgbà, bí ò bá tiẹ̀ dá mọ́ lénìí, bó bá jẹ́ pé ó ti wá ń jẹ ẹ̀kọ́ lénìí tó ń ra lọ́wọ́, tó bá jẹ́ pé ó ti ń rìn lénìí tí orí ẹ̀ ti ń mì, ẹ rò pé bàbá Mohbad gan ò ṣe nǹkan tẹ́mi gan ò like ni? Ó ṣe nǹkan tí mi ò like. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, ó mọ nǹkan tó ń ṣe. Ó ṣe nǹkan tó yẹ kí n tiẹ̀ dá sọ̀rọ̀ ẹ̀ mọ́ rárá. Ẹ bèrè lọ́wọ́ bàbá Mohbad, ó mọ ohun tó ṣe tí ò yẹ kí n dá sọ̀rọ̀ ẹ̀ rárá. Bọ́ mi ò lè gbélé wọ ayé mi ìdẹ̀ ní bọ́ta sọ̀rọ̀, torí pé mò ń rò wípé nǹkan tó ṣe ó lè ṣe ní. Ọlọ́run má jẹ́ ká rí àdánwò.
Tó máa mú wa máa ṣe ságàságà, ká máa ṣìwà wù. Nǹkan tó ń pè ní empathy nìyẹn. Torí iṣẹ́ tí mò ń ṣe, tí ìdààmú bá bá ẹlòmíì, á ṣìwà wìwà tí ò yẹ kó wù, á wù ú. Tí ìdààmú bá bá ẹlòmíì tó ti ń jàre tẹ́lẹ̀, ìwà burúkú tó máa wò ó lè padà wá jẹ̀bi. Ó lè jẹ́ káwọn èèyàn máa ní nǹkan tí ò dá sínú sí pé, ah, ṣé kò ṣe pé lè ní ẹ, ṣé kò ṣe pé nǹkan kan ẹ ló kọrin. Kí ló bàdí nínú pé ó fi orin ó ṣe tribute fọmọ ẹ̀? Irú èmi, tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, anything, máa kọ orin ni mo máa fi appease ara mi. Ẹni tó bá ti jẹ́ ẹni tó like orin, orin dàbí òrìṣà ni. Kí ló bàdí nínú pé ó ṣe orin fọmọ ẹ̀? Kí ni nǹkan tó bàdí ń bẹ̀ bó ṣe tribute fọmọ ẹ̀, tó jẹ́ pé time tó ń kọrin yẹn, ó ní nǹkan tó máa ease ẹ̀, ara ẹ̀ máa wálé, ara ẹ̀ máa tutù? Àwọn tó bá ń kọrin, ẹ lọ bèrè lọ́wọ́, òòṣà lórin fúnra ẹ̀. Kí ló bàdí nínú pé ó forin, ó kọrin fún ọmọ ẹ̀? Kí ló bàdí nínú ẹ̀? Irú èmi tí bá wà nínú pain àbí tí bá ń sunkún lọ́wọ́, tẹ́ bá ń bẹ̀ mí, máa sunkún sí ni. Ẹ ṣàfi mí lẹ̀, má bẹ̀ mí tẹ́ bá ń ké lọ́wọ́. Ìgbà tí bàbá mi kú, bó ṣe ń jó mi lára tó, mo gbé mic, mo ń kọrin ni. So kí ló bá nínú pé ó kọrin fún ọmọ ẹ̀, pé ó fi ṣe tribute nínú ìbànújẹ́, ní mood tó wà yẹn, pẹ̀lú orin tó kọ, orin tó àwọn pàdé lẹ́sẹ̀ Jésù? Kí onígbàgbọ́ lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Òun ló ṣe dàbẹ́ ni pé àwọn ẹlòmíì máa sọ wípé orin òkú, orin ìtẹ́ òkú, orin ẹ̀mí mímọ́ ni. Ẹni tí ẹ̀mí Ọlọ́run bá ń gbé inú ẹ̀ á mọ̀ pé orin tó máa ń kọ ní orin ìtẹ́ òkú, orin ẹ̀mí mímọ́ ni. Tó bá jẹ́ pé nǹkan tó fi ń dunnú ara ẹ̀ inú kọ́ ẹ ló lọ sí ọmọ ẹ̀ nígbà kan, ó ṣàlàyé bó ṣe jẹ́ fún yín. Ah, ẹni tí ayé ò bá fẹ́, wọn ò máa fẹ́ ní o. Mo fẹ́ kẹ́ ẹ rántí o, ó jẹ́ ẹ̀kọ́, ó lè máa ra lọ́wọ́, ó lè rìn kí orí ẹ̀ máa mì, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí ijọ́ ọ̀pọ̀njú. Mo fẹ́ kẹ́ ẹ rántí ijọ́ tí ojú pọ̀ igun Mohbad àti àwọn àbúrò ẹ̀ pé àwòdì bàbá Mohbad bàrà. Àwọn kan sọ̀rọ̀ stepmother, stepmother ò bá fọ́ orí ẹ̀, stepmother ò bá lu ọmọ. Ṣebí bíbá ilẹ̀ wà, Timothy àti Sunday, stepmother tó tiẹ̀ sì jẹ́ kẹ́ ẹ rí ọmọ wò, kẹ́ ẹ rí ọmọ lágbàlagbà. Ee, Kẹ́mi Òjò bá rọ̀, God bless you. Kẹ́ ẹ rí ọmọ wò, kẹ́ ẹ rí ọmọ lágbàlagbà. Stepmother tó jẹ́ kẹ́ ẹ rí ọmọ tó dàgbà, ó yẹ kẹ́ ẹ kọ sára sí ni. Àìmọye stepmother tó máa ti lọ wo ìràwọ̀ ọmọ yẹn, tá dẹ̀ pa kádàrá ẹ̀dá tí ò ní jẹ́ kó rógolo, tá pa kádàrá ẹ̀dá tí ò ní jẹ́ kó rógolo. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Ta ni tó bá ní ta lára ẹ mọ́ nínú ọ̀rọ̀ yìí? Gbogbo àwọn tó wà ń bẹ, including Wùnmí, ara ẹ ò mọ́. Ẹni tára ẹ mọ́ nínú ọ̀rọ̀ yìí, òun ni Mohbad tó ti kú. Ara ẹ ò mọ́. Ṣé mo pé mi ò sọ̀rọ̀ Wùnmí rí? Ara ẹ ò mọ́. Àwọn tí ò sí ń bẹ̀ lára wọn mọ́. Gbogbo àwọn tó wà ní around yẹn, ara ẹ ò mọ́. Ẹ má jẹ́ ká fẹ̀tẹ́lẹ̀ ká máa palàpalàpà. Mi ní kẹ́ má sọ. Àwọn àbúrò mi kan support Wùnmí, mi ò ní kẹ́ má support Wùnmí, mi support anybody, but mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé ní ijọ́ tí ojú ń pọ́n igún àwọn ọmọ yìí, àwòdì bàbá Mohbad ó bàrà. Tó bá wá jẹ ẹ̀kọ́ nísìn tó ti tó ra lọ́wọ́ àbí tó ń rìn sìn tí orí ẹ̀ mì, ẹ rántí pé nígbà tó yẹ kó ti ṣe, nígbà tó yẹ kó fi time ẹ̀ ṣoge, kó fi time ẹ̀ ṣe, kó máa rìn màlàmàlà káàkiri, ó ń so àwọn ọmọ yìí, ó so kele mọ́ wọn ní nẹ́sẹ̀ tó yẹ kí ìyá wọn ṣe, ó so mọ́ bàdí. Mi ò mind gbogbo story ẹ. Ṣé ìyá wọn, kí ló ṣe fún ìyá wọn tó fi lọ? Ṣé ó ṣe kíní kan kíní kan? Àìmọye nǹkan tó ṣe, kò sọ̀rọ̀. Ẹ jẹ́ ká má fi ọ̀rọ̀ lọ́rọ̀ gbẹ̀ṣẹ̀, borí bá a bá dáre, àágbẹ̀san re o. Bá a bá sì dáre, àágbẹ̀san re. Bọ̀ mo fẹ́ kẹ́ mọ̀ pé níjọ́ tí ojú pọ́n igún àwọn ọmọ yẹn, àwòdì ẹ̀ bára. Ẹni tó bá wà lórí field tó ń gbá bọ́ọ̀, àwọn tó ń wo bá máa ní ó ṣe gbá báyìí, ó ṣe gbá báyìí. Ẹni tó wà lórí field nìkan ló mọ̀ bó ṣe wà difficult sóhun sí. Gbogbo àwọn tó tá à ń blame bàbá Mohbad sí, ẹ kò ṣe ṣe báyìí, kò ṣe ṣe báyìí, ìbá má jẹ́ ẹ̀yin ni, ìbá jẹ́ ẹ̀yin ni, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rírú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí iná tó jó bàbá Mohbad. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ mi ní bàbá Mohbad náà, mi sọ pé òun náà ò ní lọ́wọ́ o. Ẹ má ṣì mí gbọ́ o, mi ní kò ní lọ́wọ́.
Àmọ́ bó ṣe wù kó ríṣẹ́, ẹ jẹ́ ká wò ó wípé ó fún àwọn ọmọ yẹn ní ayé. Kódà kó jẹ́ pé nígbà tó ń fún wọn ní ayé, ó fìyà jẹ wọ́n, ìyàwó ẹ̀ náà fìyà jẹ wọ́n. Àìmọye ìyá, àìmọye ìyàwó tó ń fẹ́ tá a lọ wo kádàrá ọmọ, tá a dẹ̀ rí pé ọmọ yẹn ọmọ olókìkí ni, kò dẹ̀ ní jẹ́ kó dàgbà, kò ní jẹ́ kó gbérí, kò ní jẹ́ kó débi ògo, débi tó máa rógòlò. Àìmọye ọkọ tó ń fẹ́ ìyàwó tó dẹ̀ jẹ́ wípé ìyàwó yẹn kò ní jẹ́ kọ́kùnrin yẹn rójú ráyè débi tó máa mú Mohbad káàkiri lọ kọ́ṣẹ́ iṣẹ́ bó ṣe ń kan kọ́ ṣe ń kangi kànṣó. At least I establish ẹ̀, torí mama Prime Boy sọ pé ibi tóun ń lò, Mohbad ló kan ibẹ̀ fóun, tó mì pé tí ò bá kọ́ iṣẹ́ yẹn lọ́wọ́ bàbá ẹ̀, kò lè rí ṣe. Orin tí Mohbad ń kọ, ọwọ́ bàbá ẹ̀ ló ti kọ. Tí ò bá rí kọ lọ́wọ́ bàbá ẹ̀, tí bàbá ẹ̀ ò bá fara balẹ̀ kó rí kọ́, kò lè rí ṣe. Ẹ jẹ́ ká ṣayé eré o, ẹ jẹ́ ká rò ó rè. Mi ní bàbá Mohbad, mi ní kò ṣàwọn nǹkan kan, àṣìṣe tó àwọn àṣìṣe tó ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ ká rí ìdààmú tó máa kọjá ẹ̀mí wa. Ọlọ́run má jẹ́ ká rí ìdààmú tó máa jẹ́ ká ṣìṣe. I'm telling you, ẹ jẹ́ ká rò ó re o, ẹ jẹ́ ká rò ó re, ẹ jẹ́ ká rú re ká lè sọ ọ́ re, ẹ jẹ́ ká rú re ká lè sọ ọ́ re. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní ogun, torí wípé nígbà míì ẹ rí pé mo dákẹ́, mo dákẹ́ torí pé àwọn nǹkan àánú ẹ̀yin ọkùnrin ṣe mí. Ẹ ń jìyà o, ọkùnrin, ẹ̀ ń jìyà, torí mo rí pé kò sí bí ẹ ṣe lè mọ́ rìn, kò sí nǹkan tẹ́ lè ṣe tẹ́ lè fi tẹ́ ayé lọ́rùn. Ó dàbẹ̀ ni pé wọ́n dá yín sílé ayé pé kẹ́ wá jìyà ni. In tó dẹ̀ wá ń dùn mí ni pé àwọn ọkùnrin bí ẹgbẹ́ yín náà tó yẹ kẹ́ ẹ láròjinlẹ̀, kẹ́ ẹ wò wípé nǹkan tó ṣẹ́gun sí bàbá yìí, Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹ́gun sí mi. Tó bá jẹ́ mi ní nǹkan, kẹ́ empathize, kẹ́ fira yín sínú ṣù yẹn. Báwọn ayé ṣe máa gbógun tì yín rèé. Wọ́n á gbàgbé rere tẹ́ ẹ ti ṣe, wọ́n á mú àṣìṣe yín wá sí ìrántí, wọ́n á fi àṣìṣe yín cover rere yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ́ ṣe tó, ẹ̀yin ọkùnrin, wọ́n á cover rere yín, wọ́n á fi àṣìṣe tẹ́ bá dójú àgbàgà mi tó jẹ́ yín lẹ jàre, wọ́n á gbé ẹ̀bí fún yín, wọ́n á gbà àrẹ lọ́wọ́ yín, wọ́n á gbé fóbìnrin. I'm telling you, ẹ gbádùn ara yín, ẹ tọ́jú ara yín, ẹ pèsè fún ọjọ́ alẹ́ yín. Yín tí ẹyẹ yín bá jẹ lẹyẹ yín máa gbé fò. Mi ní kẹ́ má tọ́jú ọmọ pọ̀, kì í ṣe gbogbo ọmọ tẹ́ ẹ tọ́jú ló lẹ máa jèrè. Wọ́n ò ní kú, wọn ò ní rùn. Kì í ṣe gbogbo ọmọ tẹ́ bá tọ́jú ló máa rántí yín lọ́jọ́ alẹ́. Ìmí ẹ lè tọ́jú ẹ̀gọ́ kó lọ́jọ́ alẹ́ kó lóun kọ̀ yín ní bàbá, kó lóun dì so yín, òun yọ orúkọ yín kúrò nínú orúkọ òun. Ẹ tọ́jú ara yín, ẹ love ara yín first, ẹ̀yin ọkùnrin. Society ò favour yín, ayé yìí gan ò favour yín, ayé yìí ò favour yín. Mo sọ, gbogbo ẹnu ni mo fi sọ. Kó o tó sọ, tó o bá ní 10, má sọ pé o fẹ́ ṣe mẹ́wẹ̀ẹ̀wá yẹn sórí ọmọ àbórí ìyàwó. Tọ́jú ara ẹ. Ǹjẹ́ yẹ bá jẹlẹyẹ máa gbé fò, ọmọ máa mọ̀ yá ẹ̀. Kí ìyá má fọwọ́ kan ọmọ rárá, kó ṣán lọ bí orí tó ṣọ́ngi, kó ṣorí burúkú, kó ṣe wèrè lọ. Tó bá padà dé lọ́sàn-án kò orúkọ, tó bá ṣọ́ra, wàá rí wípé ọmọ yẹn máa kẹ̀yìn sí ẹ, ó máa mú ìyá ẹ̀. Àṣẹ tọ́lọ̀ fi sáàrin àárín màmá àtọmọ ni. Society ò dẹ̀ tún help matter. Ọmọ máa mú ìyá ẹ̀ á lọ. Tó o bá béèrè lọ́wọ́ ẹ̀, tí ò bá yá, á sápamọ́ lọ máa wòye ẹ̀ lẹ́yìn. Tó o bá ṣọ́ra, á tún lọ máa rojú ẹ̀ fún ìyá ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kó rí yín pé tẹ bá wọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tẹ bá wà kárìdèwé pẹ̀lú bàbá Mohbad ni o, Wùnmí ni o, kìíní kan ni o, nǹkan kan ni o, tó o bá kọ́gbọ́n nínú ẹ̀, kó o rò bóyá èmi ìwọ kọ́ ló ṣẹlẹ̀ sí ẹ, ìwọ náà ń bá wọn sọ, kó o kọ́gbọ́n nínú ẹ̀, kó fi lo ìgbésí ayé ẹ̀. Ọlọ́run má jẹ́ kó payé kó wáyé lásán. Jẹ́ kí ẹnu tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ. Jẹ́ kí wọ́n sọ pé ò tọ́jú ọmọ, tọ́jú ọmọ, ṣùgbọ́n má gbà, má fi ọmọ, má gbé ọmọ lé orí ara ẹ. Gbogbo ẹnu ni mo fi sọ. Iná bá ju ẹ, bó bá jọ ọmọ ẹ, kọ́kọ́ gbọ́n tara ẹ kó tó gbọ́n tọmọ. Má gbé ọmọ lórí ara ẹ, tọ́jú ọmọ, tọ́jú ara ẹ. Má kó gbogbo ìgbésí ayé ẹ kó ló fẹ́ gbé lórí ọmọ. Má ṣe, má ṣe o. Ẹ má sọ mi pé gbogbo wọn kọ́ gbó. Society ò kò fẹ́ràn ẹ, kò fẹ́ràn ọkùnrin.
Kò pay ọkùnrin, obìnrin ló pay. Ṣe wọn tó lè ṣe, kó káwọ́ sókè ni. Tó bá ṣe, tó bá dẹ̀ ti ń tọ́jú ọmọ, má tọ́jú ọmọ torí pé o bá dọjọ́ iwájú o fẹ́ ṣe, òun expect pé kọ́mọ wá ṣe fún àbí o fẹ́ jẹun. Tó bá ṣe ń tọ́jú ọmọ, máa tọ́jú ara ẹ pé tó bá wá lọ́jọ́ iwájú, additional ni o, addition kínní ni. Tí ò bá extra ni, tí ò bá dẹ̀ wá, o ti pèsè àyè sílẹ̀ fún rárá ẹ, torí a lè ló máa wá kó má wá, a lè ní kò ní wá kó wá. So tó bá ti ṣe, máa ṣe fún ọmọ wípé mò ń ṣe fún ẹ nítorí àlùbáríkà ara ẹ, máa ṣe fún ẹ pé mò ń ṣe fún ẹ torí kò lè tọ́jú ara ẹ àti ìyá ẹ lọ́jọ́ iwájú. Tó bá wá ṣẹlẹ̀, tó bá dọ́dọ̀ ẹ, alihamdulilayi. Tí ò bá dẹ̀ dọ́dọ̀ ẹ, má jẹ́ kó dùn ẹ, torí ìwọ gọ́gọ́ ti pèsè àyè fún ẹ. Tó o bá ní 10, pèsè 6 síra ẹ, kó àbí 7, kó 3 sí sáìdì ọmọ àtìyàwó, nítorí pé tó bá di ọjọ́ alẹ́, 7 yẹn ló máa fall back to. O lè náà máa tọ́jú ẹ kó má tọ́jú ẹ, o dẹ̀ lè ní wọn ò ní tọ́jú ẹ kán tọ́jú ẹ. O dẹ̀ mọ bí ìrìn àjò yẹn ṣe máa rí, o mọ̀. Àmọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun ló jẹ́ kí ó pẹ̀lú nǹkan tó jẹ́ kémi tún máa ṣí ọkùnrin létí. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan táyìn èèyàn ń ṣe fún bàbá Mohbad yìí, ẹ fi ń jẹ́ kí àwọn ọkùnrin míì dájú ni. Fún ọkùnrin tó bá ní àròjinlẹ̀, ọkùnrin tó bá ní ọpọlọ tó ní àròjinlẹ̀, ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa dájú ni. Fẹ́kọ̀ tẹ́lẹ̀ mo ti sọ fún yín, wọn ò bá yín gbèrò rè. Olódùmarè ń gbọ́, wọn ò bá yín gbèrò rè. Ìwọ obìnrin tó bá dẹ̀ bímọ ọkùnrin, bó bá máa lọ gbàjẹ́ nítorí ọmọ ẹ, torí ìyàwó tó fẹ́ fẹ́, òun láti la ojú ẹ sílẹ̀ dáadáa. Òun láti la ojú ẹ sílẹ̀ dáadáa. Òun láti ṣe kí ni? La ojú ẹ sílẹ̀ dáadáa. Kò sí ìtò kan ọkùnrin láti lọ wò ìyàwó tọmọ ẹ fẹ́ fẹ́ o. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe pé kẹ́ tọ́jú ara yín, kí ìwọ obìnrin kó má bàa pasán, la ojú ẹ sílẹ̀ dáadáa kó wò ìyàwó tọmọ ẹ fẹ́ fẹ́, tọmọ ẹ lọ́kùnrin. Torí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa rò pé fẹ́ ṣe ọkọ yín, ẹ ń ṣera yín. Ẹ̀yin ọkùnrin, ẹ má gbé ọkàn lé pé ọmọ kan ń bọ̀ wá tọ́jú ẹ o. Tọ́jú ara ẹ. Wọn bá sọ wípé wọn bá pa 10 tó o lọ kó 7 lẹ̀ ńlé, orí ẹ ti burú. Ṣe nǹkan sílẹ̀ fún ọjọ́ alẹ́ ẹ. Tó bá ti rí bí ìrìn àjò yẹn ṣe ń lọ, tọ́jú ọjọ́ alẹ́ ẹ lẹ̀, má jẹ́ kí ìyà ọjọ́ alẹ́ jẹ ẹ́. Tẹ́ ẹ bá ṣọ́ra, ìyà ọjọ́ alẹ́ máa padà jẹ bàbá Mohbad. Àwọn ọmọ tó tọ́jú, mi rò pé ó fẹ́ padà jẹ nǹkan kan lórí wọn, torí ìkejì náà sìn kọ́ ni mo gbọ́ tán ló ti deny bàbá ẹ̀. Mi ò mọ̀ o, allege ni, mi ò mọ̀ o, mo kàn gbọ́ ní o. Kí lèrè tó jẹ? Àwọn èèyàn ò tiẹ̀ sọ nǹkan kan tí màá yìí tiẹ̀ ṣe mọ́. Wọn ò tiẹ̀ rí nǹkan kan tó da nínú nǹkan kan tó ṣe. Wọn ò tiẹ̀ rí bó ṣe anything mọ́, torí pé ẹ fi ipò ti rìn, orí ẹ ti jì. Ẹ ti gbàgbé ìgbà tí ebi ń pa ọmọ yìí tó fún lóúnjẹ. Ẹ ti gbàgbé ìgbà tí ọmọ yìí wà ní ìwòwò tó dáṣọ ro. Ẹ ti gbàgbé ìgbà tí ọmọ yìí ò ní níwájú tí ò ní lẹ́yìn, tó jò nìkan lórí. Tẹ́ ẹ bá tiẹ̀ rí, wọ́n ní o tọmọ ẹdìyẹ pa lójú ogun. Ó ní ẹni tó sọ bẹ́ẹ̀, ó ní kò ní da fún tún tẹ̀mí ìpa lẹ́nu ọ̀nà. Bí ojú ò bá rí ti ilé, tójú ò bá rí tójú ogun, sójú ò rí ti ilé ni. Bẹ́ẹ̀ bá tiẹ̀ rí gbogbo ẹ̀, Màmá Prime Boy sọ pé ṣọ́ọ̀bù tóun lò, Mohbad ló kàn án fóun. Ṣé Mohbad jábọ́ látọ̀run wá mọ bó ṣe ń kọ́ lé ni? Tí bàbá tí ò bá kọ lọ́dọ̀ bàbá ẹ̀, tóun àti bàbá ò bá ní relationship, báwo ló ṣe fẹ́ mọ bó ṣe ń kan ilé? Ṣé tó o bá ní orin àwọn àti gbọ́ nínú orin tí bàbá yẹn ti kọ sẹ́yìn tó lo OPP ó pọ̀ pa nínú orin bàbá ẹ̀ ló lò, tí ò bá sí àjọṣe láàrin wọn, báwo ló ṣe lè ṣe é? Ẹ ti ẹ̀rọ gbogbo yẹn, ẹ wá mú gbogbo ojú olóore, ẹ rí nǹkan kan tó da nínú ayé bàbá yẹn mọ́. Ọkùnrin tó o bá la ọtí ẹ sílẹ̀ nísìnyìí, kó o bẹ̀rẹ̀ sí ní pèsè fún ọjọ́ alẹ́, kó jẹ́ kóbìnrin kan kó rí burúkú ràn ẹ́, nítorí nǹkan táwọn èèyàn máa sọ, ó máa jìyà ọjọ́ alẹ́ ni. Ó máa jìyà ọjọ́ alẹ́ ni. Mi ní kẹ́ má ṣe ṣó fún mi o, alala alala, ẹ mọ̀ pé mi ò ràn yín. Ẹ̀yin ọkùnrin mo fẹ́ ní bá sọ̀rọ̀, tó o bá dìde kó o rí brand ara ẹ, kó o mọ̀ wípé èèrà ò fẹ́ pòròpórò ẹnìkan yín ní ojú agbo.
Ẹ mọ̀ pé èèrà ò fẹ́ pòròpórò yín nínú àlùwàlá ológbò. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin sí àti kẹran jẹ ni. Kẹ bá wọn tọ́jú ọmọ, kẹ ẹ kọ́lé sílẹ̀ tó máa gbé, kẹ ẹ bá wọn ṣe oríṣiríṣi. Wọn ò ní kẹ má rìn wòwò, wọn ò dẹ̀ ní kẹ má sùn ta. Ẹ lọ já ara yín ní brain, kẹ jí kúrò nínú oorun. Ẹni tó bá fẹ́ ṣe ṣóò fún mi, àyè wà o. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣépè, àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi gbé. Àní ẹ̀yin sisters tí mo bá sọ̀rọ̀, tẹ́ ẹ sọ wípé wọ́n ní bàbá Mohbad wípé wọ́n Wùnmí ti ready fún DNA. Ṣé mo pé mi ò sọ rí pé wọ́n sọ wípé kò sówó? Mr. Fayose sọ wípé àwọn tí owó ti ready, torí ẹ̀yin ìkan náà, àwọn sister yẹn sọ fún mi pé àwọn Wùnmí ò tó bí ẹ̀ tó bá ti ní ó yá, tówó bá ti wà lẹ̀, wọ́n ní owó ti ready. Mr. Fayose sọ wípé owó ti ready. Èmi ò ní kí, èmi ò lẹ́tọ̀ọ́ láti sọ fún Wùnmí kó lọ ṣe DNA o. Ọlọ́run rí mi o. Bọ̀ nítorí ọmọ yẹn, ẹ ti drag ọmọ yẹn jù, ẹ ti àtúbọ̀tán ọmọ yẹn àti ọjọ́ alẹ́ àti ọjọ́ iwájú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ti ẹ̀ rò ó. Nítorí ẹ̀ ni Wùnmí ṣe láti lọ ṣe kínní ẹ̀, láti wẹ̀. Bí ò bá tiẹ̀ ṣe nítorí ara ẹ̀, nítorí ọmọ yẹn, láti wẹ ọmọ yẹn kó wẹ̀ kó wọ́n kọ̀ọ̀kan, torí ọ̀rọ̀ yìí, ariwo yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù lórí ọmọ yẹn, ó ti pọ̀ jù lórí ọmọ yẹn, ariwo yẹn ti pọ̀ jù. Mr. Fayose sọ pé owó ti wà ní, àwọn ready láti sponsor ọmọ yẹn. Wọ́n dẹ̀ ọmọ yẹn jẹ́ tí Mohbad kò jẹ́, àwọn ready fún ọmọ yẹn láti tọ́jú ẹ̀. Àmọ́ àti Uncle Fayose àbí Mr. Fayose, mo mọ̀ wípé gẹ́gẹ́ bí abiamọ lẹ ṣe sọ̀rọ̀, Mr. Fayose, gẹ́gẹ́ bí abiamọ lẹ ṣe sọ̀rọ̀ pé bàbá Mohbad, mi mọ̀ bóyá ó wọṣọ kínní kan bọ̀, mo fẹ́ kẹ́yìn náà rò gẹ́gẹ́ bí ọkùnrin sà pé ìjẹ́ n tójú bàbá Mohbad ń rí sìn, ìjó deserve ẹ̀ fún ẹni tó jìyà lórí ọmọ. Ó dàbọ̀. Mi ò bóyín sà ó, mo kàn fẹ́ kẹ́ ẹ rò pé ìjẹ́ nǹkan tójú ẹ̀ ń rí, ẹ wò gẹ́gẹ́ bí ọkùnrin pé ìjẹ́ máa yẹn deserve ẹ̀. Mi ní máa yẹn ò mess up o, ó mess up tó àwọn náà mọ̀, wọ́n máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí pé mò ń bínú. Ó mess up, bò mi ò ní tìtorí ẹ̀ kí n kó gbogbo iṣẹ́ tó ṣe dànù. Àní kó jẹ́ èkó ló ń ṣe sínú ọbẹ̀ tó ń fún ọmọ yẹn, èkó ló yẹn wo ọmọ yẹn dàgbà, èkó ló yẹn wo ọmọ yẹn dàgbà. Ṣe wá rí ẹ̀yin bàbá Mohbad, lára àwọn nǹkan tẹ́ ẹ ṣe tínú fi bí mi sí yín, mo tún wá fẹ́ sọ fún yín nísìn. Ṣé mo pé mi ì sọ nǹkan tínú fi bí mi sí yín, mo tún fẹ́ sọ fún yín sìn, ẹ stop àwọn interviews tẹ́ ń ṣe. Mo mọ̀ pé ìbànújẹ́ gba ọkàn yín, ìpayín keke gba ọkàn yín. Mo mọ̀ wípé Ọlọ́run má jẹ́ kéèyàn rí ìdààmú tó kọjá ọgbọ́n àti òye èèyàn. But for now, ẹ sinmi interview, ẹ lọ bá Ọlọ́run, ẹ lọ bá ẹlẹ́dàá yín, ẹ lọ bá sọ̀rọ̀, ẹ lọ pe Ọlọ́run lẹ́jọ́, ẹ lọ challenge Ọlọ́run. Ẹ sinmi interview for now. Ẹ lọ wá wọ interview ẹ palẹ̀. Ẹ mo mọ̀ pé lè tún máa gbọ́ o. Ẹ rí pé nǹkan tí mo ń bínú lé lórí fún yín, jẹ́ kò já yín lójú báyìí? Ó ti já yín lójú. Bàbá mi á ní tóun bá sọ̀rọ̀ fún yàn, òun ò ní kó gbọ́, ṣùgbọ́n tó bá tí ò bá gbọ́, òun á lè jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Mo máa ẹ̀yin náà mọ̀ pé tí n bá fẹ́ jèrè ọ̀rọ̀ lára yín, bàbá Mohbad, máa jèrè ọ̀rọ̀ lára yín sìn. Ẹ mọ̀, ṣé kò já yín lójú sìn? Ó já yín lójú. Ṣé kò já yín lójú? Ó ti já yín lójú. Mo forgive yín torí pé mo rí pé ìdààmú yẹn pọ̀. Ẹ mọ ẹ̀yin ẹ ń swim nínú omi, ẹ mọ bí tẹ ẹ mọ bẹ ṣe fẹ́ wẹ̀ sí èbúté. Mo ní understanding, mo empathize pẹ̀lú yín, but ẹ tún lọ stop gbogbo interview tẹ́ ń ṣe. Ṣe rí sí pé àwọn èèyàn, ah, ẹni táwọn èèyàn ò bá fẹ́, wọn ò fẹ́ ni o. Àwọn èèyàn ò fẹ́ yín, ẹ yé darin àwọn èèyàn àwọn. But ṣe rí àwọn tí wọn ò fẹ́ yín náà, ẹ bá ẹ lọ fẹjọ́, ẹ lọ sọ̀rọ̀ wọn fún Ọlọ́run pé kọ́lọ́run kó fi ọwọ́ kan ọkàn wọn, kó ṣí wọn ní ojú, kí wọ́n lè rí nǹkan ìjìnlẹ̀, kán lè rí. Ẹ̀yin náà, ẹ rìn, ẹ ń ṣaṣẹ́wó, ẹ ń ṣalágbèrè, ṣùgbọ́n ẹ ń ṣàfojúdi àwọn ìrìn tẹ́yìn gan rìn bẹ́ ṣe ń ṣe.
Ẹ̀ ń jẹ́ káwọn èèyàn máa fojú sí yín lára pé ṣé nǹkan míì lẹ̀ ń wá. Ẹ lọ wá wọ interview dúró, ẹ tẹ ìjókòó, ẹ farabalẹ̀, mọ̀nà ọmọ yín. Ẹ lọ farabalẹ̀ máa mọ̀nà ọmọ yín. Ẹ bó bá possible, ẹ gbé ojú yín kúrò lórí social media díẹ̀. Adult ni o, mo advice yín ni o, kò sí dandan ní kẹ́ gbà o. Ẹ gbé ojú yín kúrò lórí social media díẹ̀, ẹ lọ mọ̀nà ọmọ yín. Ẹ keep ara yẹn, lọ challenge Ọlọ́run, ẹ lọ bọ́lọ́run yín sọ̀rọ̀, kẹ́ ẹ máa sọ wípé kí Ọlọ́run kó really kó tú àṣírí ọ̀rọ̀ yìí, kí àṣírí ọ̀rọ̀ yìí má bò. Bò nǹkan kan dá mi lójú, bí wọ́n bá bo àṣírí ọ̀rọ̀ yìí, bí ò bá tú, wàláì, ẹni tó pa igúnnugún kan kì í pọ́dún, ìran àwọn tó pàkàlàbọ̀ wọn kì í póṣù. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, tí àṣírí ò bá tú, tó bá bo àṣírí, ó máa ṣègbé tọmọtọmọ ni. Kó bí gba ọmọ ọ̀kọ̀ọ̀kan lọmọ ẹ̀wọ̀ ń yọ ayọ̀ dànù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Àwọn ò ní dákẹ́, a lè má sọ̀rọ̀ síta, àwọn ò ní dákẹ́ gẹ́gẹ́ bí abiyamọ. Gbogbo ẹ̀yin obìnrin tó o bá believe wípé wọ́n fẹ́ fi just máa fi ìkárìn ẹ̀ sínú òbò tó bá ti ń wẹ̀ láàárọ̀, kó máa gbé wọn ṣépè tọmọtọmọ. Má dárúkọ ẹnikẹ́ni o, pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ẹ̀, máa fi ká. Mo sọ fún yín, agbára tó wà nínú òbò pọ̀. Máa fi kàárín ẹ̀ sínú òbò, kó fi sókè báyìí pé ẹnikẹ́ni, ìṣọkùnrin, ìṣobìnrin, bó bí gba ọmọ, kó má sin, kó máa yọ̀tọ̀, kó máa gbé wọn ṣépè gidi. Gbogbo ẹ̀yin obìnrin, kó di ọmú ẹ̀ mú méjèèjì báyìí níwòwò, kó máa gbà báyìí, kó dẹ̀ máa gbé wọn ṣépè. Nǹkan tẹ́ lè ṣe fún bàbá Mohbad, tẹ́ lè ṣe fáwọn èèyàn wọn nìyẹn o, tẹ́ lè ṣe fún gbogbo wọn nìyẹn. Tẹ́ bá really fẹ́ justice, tí justice ayé ò bá ṣe justice, ẹ jẹ́ ká fọwọ́ ara wa ṣe justice pẹ̀lú òbò àtọmú ara wa lóbìnrin níwòwò ọmọlúàbí. Bọ́ bàbá Mohbad, ẹ lọ kúrò lórí social media, ẹ jẹ́ kójú yín scarce, ẹ panu yín mọ́, ẹ panu yín mọ́, ẹ panu yín mọ́. Ẹ ti ń sọ̀rọ̀ jù, ẹ ti ń sọ̀rọ̀ jù, ẹ panu yín mọ́. Ẹ ti ń ṣe wótòwótò jù, ẹ panu yín mọ́. Ṣé mọ̀ pé mò ń bínú sí yín, àmọ́ mo rí pé ó ti já yín, ó ti já lójú yín bọ̀, ẹ panu yín mọ́. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní faragbànúwẹ̀, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ bàtà àbànújẹ́ sẹ́nu ọ̀nà yín o, lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọkùnrin, bó bá kọjú sí ẹ kó o tá, bó kọ̀yìn sí ẹ kó o tá, bó kò wọ̀ nìkan kó o tèrò ara ẹ̀ pa. Ire o.